Jídé Sanwó-Olú, Jídé Sanwó-Olú, o ò mọ àwọn tó ń bá ṣiṣẹ́. Tó bá mọ̀ wọ́n ni, iṣẹ́ tó ń rán yẹn, wàá gbélẹ̀, wàá sáré kàbàkàbà, torí o ò mọ àwọn tó ń ṣiṣẹ́ fún. Kò dẹ̀ sí pé o mọ̀ wọ́n, torí wọn náà ti pẹ́, o ti pẹ́ ní house, o mọ̀, but kò yé ẹ. Mo dẹ̀ mọ̀ pé òun ṣe ẹni tó fẹ́ wàhálà. Ṣùgbọ́n mo fẹ́ kó lọ wo history gbogbo àwọn tó ti bá wọn ṣiṣẹ́, kó wo nǹkan tó gbẹ̀yìn wọn. Ṣùgbọ́n àwọn tó ń bá ṣiṣẹ́ yẹn, ọmọ tó díndín ọmọ bá kú lọ́wọ́ wọn, wọn kì í ké o, wọn ti ẹ̀ ń ríro. Ìdí tó yẹ di pé wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ 78, about 78 of them, ó rí pé wọn ò blink, wọn ti ẹ̀ mìíràn. Mo dẹ̀ mọ̀ pé wọ ìyàwó ẹ̀ ti ń rí yẹn, bọ̀tá ni, kò fẹ́ wàhálà, kò fẹ́ wàhálà. Sórí gbogbo àwọn tó ṣòfò ọmọ yẹn, tó bá fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, gbé iṣẹ́ Bọ́lá Tinubu lẹ̀, kó resign, kó máa lọ. Torí ó lè má jẹni, ó lè má jọlá, but it will catch up on you. It will catch up on you, Jídé Sanwó-Olú.